Bá pọ̀ láà kíní wàhálà rẹ̀ pọ̀, yọ́ máa ṣe kíní kẹfẹ́ èmi ètí ẹ̀ ọmọ ènìyàn nílùú yìí, wọ́n kọ títí wọ́n tún wá sọ pé ìtì ẹ̀mọ́ tí ń bí mi nínú ọ̀rọ̀ rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀, kò tí ẹ̀sẹ̀ mí mọ́ tí ń bí mi nínú ọ̀rọ̀ rẹ̀. Wọ́n náà níkà mọ́ bọ́ bá pa báyìí yọ́ máa wá yan báyìí. Kí ni wọ́n náà sọ pé òrí tí ń bí ọnú?
وأنفقوا في سبيل الله.
Ẹ̀yìn bí àbúrú bí wọ́n máa ń rọ òrìn rẹ báhùn àfáàní ọ̀sára kan yẹ̀kúnà láwù gìtà tó bá fẹ́ kó wọ́n náà pa àbúrú lọ́wọ́. Àfáàní tasattar bí sàkáàhì. Bá lẹ́bù rẹ bá pọ̀nú ayé tí wọ́n rojọ́ rẹ káàkiri pé ó ṣe báyìí ó wà àyẹ̀ kú. Wọ́n ní wàsára kan àǹtẹ̀kúnà láwù gìtà tó bá fẹ́ pa àbúrú rẹ tasattar wọ́n ẹ̀rí àfáàní tọrẹ pa burú rẹ pẹ̀lú ìmá tọrẹ, pẹ̀lú ìmá fúnyàn fáwọn ẹbí rẹ, fún wọn lóúnjẹ bọ́lọ̀ ti kẹ́ ọ, fún wọn ní tí ń bẹ lọ́wọ́ rẹ, kódà iyì rẹ lò fún wọn.
وتستر بالسخاء.
Wàkúlà.
يغطيه كما قيل السخاء.
Allahu akbar. Túgà tí kàmáàkì. Bẹ́ẹ̀ bá lè tọrẹ púpọ̀, àlébù rẹ̀ ò ní pọ̀. Bọ́ bá ti mọ lọ́wọ́ rẹ̀, wọ́n náà máa fún yàn má ya ohun. Nílẹ̀ yìí làdúrà ti pọ̀, ẹlòmíì bọ́ bá jí lásùbà, látà òru ló ti jí. Yóò sa Kùránì, yóò ké dàlélù, yóò tó sàṣìkárù míì. Bàbá yóò ṣe sàárà láàárọ̀, yóò wá mú 200, àmì 20 naira, yóò máa fún mọ́là. Adúrú tó ń ṣe yìí, sàárà ni ojú ọ̀pọ̀. Bàbá wa kan, Ọlọ́run bá ṣe dáadáa, mọ́gàjí ọ̀dọ̀ wa ni. Bàbá wa kan wá ń bẹ lágbólé, yóò wá bọ́ sẹ́gbẹ́ kan bí tí ń ṣe dàlélù ní ṣe gbogbo ẹ̀. Bàbá ìwá dúró, èmi sì wà lẹ́gbẹ̀ẹ́ wọn ní Jamiu, mo ní abakumla. Wọ́n ní à sórí lágbájá bí mo ti rí tí ń ṣàdúà. Tó ẹ pé ládùúgbò wa yìí, tó ẹ pé ń ṣe sàárà sí àdúà tí ń ṣe, kò sẹ́ni tí ó lówó tó ládùúgbò.
الله أكبر.
Ẹ ṣe sàárà, ẹ fáwọn èèyàn ní tí ń bẹ lọ́wọ́ yìí. Ọlọ́run ṣe ti kọ́ gbọ́. Náà ni Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀rí, mo ní kam kulubin tahallafat bí àtọ́ìk, pẹ̀lú ọrẹ tó ta fún yóò sì rọrùn.
الله.
Wà anfusin, àkàmù nufusin, mélòó mélòó ẹ̀mí tó yẹ pé tàgáyàrá ó chẹ́ǹjì yìí tó burú tó nílẹ̀mí rẹ̀ nítorí pé ọ̀tá lọ́rẹ, ó sì ń tó aburú tó nílẹ̀mí rẹ̀ yóò sì chẹ́ǹjì kúrò lọ́dọ̀ rẹ̀. Wọ́n sì dúró mélòó mélòó gbáyà tó fún pépé tó pé ń gbẹ̀ tọrẹ fún ló sì yí padà torí pé tọrẹ fún. Ẹ dákun, àwa tí ń bẹ lọ́wọ́ ẹja máa fún yàn. Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ dákun, àwa táyò bá ànábì òsì yàn yín tó kanu.
عليه وسلم.
Qad kana lakum fi rasulillah.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Allah.
لمن كان يرجو الله واليوم الآخر.
Wa kana Rasulullah ajwada an-nas. Ànábì lọ́lọ́rẹ jù.
صلى الله عليه وسلم.
Àgọ́rọ̀ àwọn Yorùbá, ànábì àkàdákẹ́ ni.
صلى الله عليه وسلم.
Wa kana ajwadu ma yakuna fi Ramadan. Àgbàtà ànábì máa tọrẹ jù nínú Ramadan ni.
الله.
Ẹ̀rí, ànábì wa balaga min judihi anna rajula kana yaslimu ibtigaa atahi rasulillahi sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Ànábì a máa tọrẹ, gèfèrí kan wá bá ànábì.
صلى الله عليه وسلم.
Ànábì wá gbà lálejò tán, wá yọ àgbò ńláńlá kan fi lé lọ́wọ́.
صلى الله عليه وسلم.
Bó ti wá, bó ti pẹ̀yìndà lọ́wọ́ dé ọ̀dọ̀ àwọn ẹbí, àwọn ìjàmá rẹ̀ kèfèrí. Ó ní, ẹ̀yin ìjọ mi, yá qaumi aslimu, ẹ gbà sílámù o. Ànábì a máa tọrọ máa láyà sálífàkìrà. Kìí tí ẹ páyà òsì rárá.
الله.
Òsì ọba ànábì lẹ́rù pé ní tí ń bẹ lọ́wọ́ mi yìí, bí n bá fà á lẹ̀, kí ní ìná lọ́la? Sẹ́ pé bá bá fẹ́ náwó ní sí, ìnáwó lọ́la. Ànábì a fi ṣe sàárà.
الله.
Sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ará Farasidak ọ wà níbi kan, wọ́n ní hajja Usama bunu Abdul Malik. Usama bunu Abdul Malik. Hajja Usama bunu Abdul Malik. Usama bunu Abdul Malik ṣe ìrìn àjò kan, ó lọ ṣe ájì. Ó wá dé ájì, ń tàwáfù ilé Ọlọ́run. Allahu Akbar.
الله أكبر.
Àwọn bàbá wa wa nẹ́sẹ̀, bá bàbá wa láṣẹ, Bárakàlá lásìwọ̀.
لقد كان لكم
Bàbá wa lé aláṣẹ, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
أسوة حسنة.
Àláfíà ara, ìfàyàbalẹ̀, Ọlọ́run bá ṣàlékún rẹ̀ sí fún yín.
لمن كان
Bàbá wa national missioner, Ọlọ́run,
واليوم الآخر.
Àánú Ọlọ́run tí ń bẹ lára yín, Ọlọ́run má ká kúrò láyéláyé.
وذكر الله كثيرا.
Gbogbo tí ń jẹ́ rọrùn tọ́lọ́run ṣe fún yín, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kàn án. Ọlá àwọn ẹni rí wájú Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil Laqad kana lakum fi rasul
العظيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Allah.
لمن كان يرجو الله واليوم الآخر.
Ọlọ́run bá sọ bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
وذكر الله كثيرا.
Àmín.
آمين. لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Allah.
لمن كان يرجو الله واليوم الآخر.
Usama bin Abdul Maliki fi àyàmì àbíhì, ọmọ ọba ní lásìkò Umawi.
الله. الله.
Ọwá sí wàtọ́fà bilbait, ọwá sí ájì ọ̀rọ̀ kíká alé Ọlọ́run, wàjáhàdà an yasila ila Hajar al-Aswad. Ọwá gbìyànjú ọfẹ́ dé bí Hajar al-Aswad kọlọ liyastalimahu, láti lè kí sí Hajar al-Aswad. Ẹ̀rí walam yaqdir li kasrati ziham, èrò pọ̀ kò rí bí débẹ̀. Wà nusba lahu kùrìsí, wọ́n agbága fún, fajalasa alayha, ọba jòkó ń bẹ̀. Wàyánsùrù náà sàyín wọ́n wà àwọn èèyàn bí tí wọ́n àwọn èèyàn tí wọ́n lọ tí wọ́n bọ̀. Ẹ̀rì fún máa wú jama'atu min àyáni alul basar.
الله.
Àwọn ará basari ń bẹ lọ́dọ̀ rẹ̀ sẹ́yìn pé ọlọ́mọ bá ní àwọn èèyàn kàǹkà tí wọ́n wá wọ́n jọ ń bẹ ń bẹ̀. Bainama huwa kadhalik aqbala Saynu ibn Saynu Abidin, ọmọ ọmọ ànábì bá dé. Ah, jòkó ìṣe jòkó ìṣe àjòkó tà lè Yorùbá náà mọ́. Ṣé wà ti fẹ́ràn ànábì Muhammad náà ni?
صلى الله عليه وسلم.
Ẹ̀rí Zainu Abidin, òun wá dé, lọ́bá dé jọ búnú Ali, búnú Said, búnú Ali, búnú Abi Talib. Ṣe pé mo lọ́mọ ọmọ ni? Òun wá dé wàtàfà bilbait, ọ̀rọ̀ kíká létán. Alamma inta ila Hajar al-Aswad. Ó fẹ́ súnmọ́ Hajar al-Aswad kó débẹ̀, tó bẹ̀, tanaha lahu nasu. Àwọn èèyàn wá bìlà fún. Sẹ́mọ̀ pé Osama wọn ò bìlà fún òun o. Àwọn èèyàn kan wọn ò jó rí bí débẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ ti rọ́mọ ọmọ ànábì àwọn bìlà fún. Sallallahu alaihi wasallam.
وسلم. صلى الله عليه
Ọkùnrin kan nínú àwọn tó tẹ̀lé Usama wá, wọ́n wá bèèrè lọ́wọ́ pé mẹ́ni lẹ́dí habahu nasu á sì ilẹ̀ ìbà tálà àwọn èèyàn pálé tó tó báyìí.
الله.
Ọwá ká Usama la kọ̀ wá ma tí ó wá ní ánàlá àrífù mọ̀háfàtà ń yàgàbù fi alùsáhàm kọ́ mẹ́ jẹ́ káwọn ará sámọ̀ gbà àṣẹ́yìn kan tó ń bẹ tó tó tóbi ju ìwọ yìí lọ.
الله أكبر.
Farasidaki sí ń bẹ́ẹ̀, akọrin àsìkò Umawi sàpé Farasidaki àtọ́lẹ̀ àti ẹlẹ́kẹta rẹ̀ jẹ̀rírù. Farasidaki wá jáde, òun tẹ̀lé lẹ́yìn lákọrin báwọn lọ́balọ́ba tí ma ń gbé akọrin lẹ́yìn. Òun wá ní èmi mọ̀. Ọwọ́ ní asálẹ̀ tí
هذا الذي البطئاء وتعته والبيت يعرفه والحل والحرم.
tàrífù Usama wọ́n ní wọ́n mọ́ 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 ànábì asálẹ̀ tí tàrífù tàrífù
هذا الذي البطئاء وتعته
ilẹ̀ Mákà mà yí ọ́dá ni tó dúó yìí mà wá wá níwọ̀ ọ̀má wà ní bẹ́ìtù yàrífù
والبيت والحل والحرم.
Wàlìbẹ́ìtù yàrífù kọ́dà ilé tá dúó sí ìkábà yìí dá mà pé ọmọ ọmọ àná Muhammad lélẹ̀ yìí.
هذا الخير عباد الله كلهم. هذا تقي
Naqiyyun tahir.
العلم.
Ọ ni asábùnú ẹrù ibadillahi kullihim. Ẹni tó dúó yìí òun ni àrọ́mọdọ́mọ Ànábì wa Muhammad tó lóore ju gbogbo ní ayé.
هذا تقي نقي طاهر العلم.
Sallallahu alaihi wasallam. San kí yóò nà kí.
طاهر العلم.
Ẹni tó dúró yìí tàkíyù ní ẹni ìpáyọ̀ Ọlọ́run ni, nàkíyù ní ẹni ọmọ ni, tọ́hìrò ní gbogbo ayé lọ́mọ̀ pẹ́ ni ire ni áásá bùnfàtì.
فاطمة إن كنت جاهله بجده
Àmbíyá ìláì. Èyí tàbẹ́ lò ní pé a máa kọ́ làlá kọ́ tó ń tàbẹ́ lò mẹ́ máa kọ́ làlá kọ́ tó ń
ما قال لا قط
illa fi tashahhud walau
ولا تشهد كانت العار النعم.
Ẹ̀rí sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Jẹ̀rírí wáyìn Zainul Abidin pé ẹni yìí máa kọ́ làlá kìí sọ pé kò sí kò sí ké ànábì ní èwí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam.
قال لا قط
Ànábì ẹdíkẹ́ ẹ̀dọ́dọ̀ ànábì kẹwàá nífẹ́.
في تشهده.
Ànábì ń jọ́ tí ó bá wí láà nígbàtí máa ń sàtáyá lọ́wọ́ ni la ilaha illallah táwí.
تشهد.
Láwọn
تشهد.
káànàtì ìlà Tí ẹ bá ṣe pé ànábì ó ṣe la ilaha illallah níbi àtáyá, ànábì ò ní sọ bẹ́ẹ̀.
أو نعم. الله أكبر.
Ẹ dákun, ìtọrẹ lára ànábì sallallahu alaihi wasallam. Lahu sadaqatun lámùtàgíbù.
له صدقات ما تجيب ونائل وليس أعطاه اليوم مانعه غدا.
Ànábì lahu sadaqatun, ànábì láwọn àtọrẹ sallallahu alaihi wasallam. Báwo ọkùnrin ọba tí ẹ̀yọ̀ bá ànábì, ẹ̀yin ìyá wa ilé yóò bí ànábì ni. Ànábì ní sàárà tí máa ń ṣe lámùtàgíbà wà náà hìlú. Bọ́bá tí sàárà tí ń ṣe jọ tọ́ ṣe lólówó ọmọ ṣe ni Monday ni ọmọ ṣe ni kò ní yí tàṣe wà náà ìlú àtọrẹ ìtàtọ́ yẹ pé tẹ́mọ̀ ènìyàn lẹ́ìsà àtàwùlì yawmi.
أعطاه اليوم مانعه غدا.
Lẹ́ìsà àtàwùlì yawmi máa ní àwùgádà. Bá náà bá tọrẹ lónìí kò ní ọmọ ṣe mí lọ́la.
الله.
Ẹ jẹ́ ọrẹ ó pọ̀, àwọn àfáà lápọ̀ ń jòkó yìí.
الله.
Ẹ dákun, ìtọrẹ wa ẹ jẹ́ ó pọ̀, ẹ jẹ́ á máa nawọ́ sí àwọn tí ò ní.
الله.
Bẹ́ẹ̀ bá ṣàdúà, àwọn ilẹ̀ Haúsá yìí kọ̀ọ̀kan tá a bá rìn tá a bá gbé, àwọn máa ń ṣe sàárà púpọ̀. Bí sàárà bá pọ̀, àánú Ọlọ́run yóò máa súnmọ́ lú ẹ̀, àbúrò sì máa jìnnà síyàn.
له صدقات ما تجيب ونائل وليس أعطاه اليوم مانعه غدا.
Ẹ dákun, Yorùbá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ dákun, ẹjá tún Yorùbá ẹlẹ́ẹ̀kan sí.
صلى الله عليه وسلم.
Ẹjá wí kó pé mẹ́ta dáadáa.
صلى الله عليه وسلم.
Ọ̀rẹ́ ẹ̀ta nípa Ànábì wa Muhammad ní.
صلى الله عليه وسلم.
Alladina bismillahir Rahmanir rahim wallazina tabawwa'u dára.
الذين تبوأوا دار والإيمان
Allah.
من قبلهم يحبون من هاجر إليهم.
Lẹ́ẹ̀kan yìí sọ fún wa pé sàárà pín sí méjì. Sàárà téèyàn bá ṣe tọ́ pé èèyàn bá ní bùkátà sí, téèyàn ò ní bùkátà sí, ó ní sàárà basilu fọ́dìlì. Ẹ̀rí wà basilu máa yantaju ilayhi, èyí téèyàn náà ní bùkátà síbẹ̀, òun wọ́n ní pè ní al-ithar. Sàárà téèyàn tọrọ pé èmi náà ní díẹ̀ àmọ́ mo fún yàn. Ọlọ́run wá ń ròyìn àwọn ará Madina. Ọlọ́run alladina tabawwa'u dára.
والذين تبوأوا دار والإيمان.
Ọlọ́run àwọn ará Madina tí Ànábì lọlẹ̀ bá ní Madina sallallahu alayhi wa sallam. Àwọn ń gbé Madina wal iman, bẹ́ tí ń gbé Madina wọ́n tún nígbà wọ́n fi gbàgbọ́ tọ̀ ọ́.
من قبلهم يحبون من هاجر إليهم.
Yuhibbuna man hajara ilayhi, wọ́n fẹ́ràn àwọn tí wọ́n ṣe jíra wá bá wọn ní Madina.
ولا يجدون في صدورهم حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم
ولو كان بهم خصاصة. Wọ́n tọrẹ débi pé ẹni oníyàwó méjì, ó fáwọn ará Mọ́kà, ó fún wọn lọ́yọ̀ ọ̀kan. Ẹni ó ní mẹ́rin, ó pín sí méjì, ó mú méjì, ó sì fi méjì tọrẹ. Wọ́n ṣe é bẹ́ẹ̀. Ẹwọ́rú bẹ́ẹ̀ náà lànàbí wa Muhammad ṣe fẹ́ rú Ọlọ́run kan. Wọ́n ní ará
ومن يوق شح نفسه فأولئك هم المفلحون.
Arábìnrin kan rán sọ aṣọ ńláńlá ọ̀ràn wá fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Kódà yín sọ fún ànábì pé nasajtuhu biyadi, èmi mo hun aṣọ yìí fún ara mi.
الله.
Ó wá gbé fún ànábì tán, ànábì náà wọ aṣọ náà wò, ànábì wọ aṣọ náà wò.
صلى الله عليه وسلم.
Kódà wọ́n lànábì wọlé lọ lè wò ní, ó wá jáde sáwọn èèyàn, aṣọ yìí dà? Arákùnrin kan wá dìde nínú àwọn tó jòkó láwájú ànábì.
صلى الله عليه وسلم.
Ó wá dìde, ó ní, ìrẹ́ Muhammad, ìrẹ́ arábìnrin, aṣọ yìí mọ́sà fún mi. Àwọn sàábé wá dìde pé àá tó sì mọ̀ pé ànábì wọn wá fi ta lọ́rẹ, ànábì sì ní bùkátà sí.
الله.
Kí ló dé tó béèrè? Ó sì mọ̀ pé ànábì ò ní dá padà, kò ní sọ pé òun ò fún ọ. Ó wá ní, ó ní mo tọrọ rẹ̀ nítorí pé ànábì ti wọ̀ ọ́ wò òun. Bó ṣe wọ̀ ọ́ wò òun, òun fẹ́ kó òun ó gbà á níjọ́ tó ń bá kú kóun ò fi sàṣọ tí wọ́n fi sìn wọn síwájú Ọlọ́run.
ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة.
Allahu Akbar. Ẹ̀rí ẹ̀tọ́ rẹ̀, ẹ dákun, Ànábì wa Muhammad níparí, ànábì ní sàlásà tó símọ́ alẹ́ yìí nà àwọn nǹkan mẹ́ta yìí, ẹ dákun, bí tá parí wà sí wá sí ni àwọn nǹkan mẹ́ta ń búra nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí fún yín.
صلى الله عليه وسلم.
Wà àdúsùkún hadisan fáfasúhù. Ẹ̀yin jọ àná Muhammad, àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ń sọ fún yín kẹ́ẹ̀sì sọ.
وسلم.
Ànábì ní ẹ sọ, sallallahu alaihi wasallam. Ànábì ní ma naqasa malu abudin min sadakati. Ànábì lẹ́yìn ìjọ àná Muhammad, kẹ́ẹ̀ṣe sàárà kẹ́ ò lè dí owó yín kù o. Kẹ́ fáwọn èèyàn ní jíjẹ, fún yàn múmu, kò ní kówó yóò dúkù. Gbogbo lẹ́nu mọ́ Ìmáàmù Ọ̀fà, mọ́ fọ̀rọ̀ mọ́tò ẹ̀dá kan. Bàmọ́ Ọ̀fà ní èèyàn bọ́lọ̀ bá ní kú ọ́pààyàn tó ṣe tó ti ní pé yọ́ pààyàn, béèyàn bá nawọ́ ọrẹ tó fẹ́ ta báyìí, tó sì jásìkò tí ó kú, Ọlọ́run ó sì bá sún síwájú.
الله.
Tó nawọ́ tó fẹ́ fún yàn kan láàrin ìgbà tí ó nawọ́ láti kọkú mọ́ bá ti na bó ti nawọ́ wọn, Ọlọ́run ó jẹ́ ó sóore òun tán kó tó pa.
الله.
Ma nasaka malu abdi Min sadaka, kò lè owó yín ò lè tán o bẹ́ẹ̀ bá ń ṣe sàárà.
من صدقة. ولا ظلم عبد.
Wàlá zulima abdu maslimata, a ní wọn ò ní sàbòsí fọ́mọ ènìyàn kan.
فصبر عليها.
Fasọ̀bára aléyà, tó wá ṣe sùúrù lérí rẹ̀.
إلا زاده الله.
Illa sáàdà Allahu ìzà. Ẹ̀gbọ́n rẹ̀ ló sàbòsí fún ni, ará ilé yín ló sàbòsí fún ni, alágbára ni, kọ́lọ̀ ọ̀gá rẹ̀ ni, ọwá fà fọ́lọ́run lọ́wọ́, ó ṣe sùúrù lérí ẹ̀, iyì Ọlọ́run yóò padà bọ́ ń bẹ̀.
ولا فتح عبد باب مسألة إلا فتح الله عليه باب فقر.
Ẹ̀rí wàlá fata abdu Bàbá mas'ala, ẹrú kan ò ní sílẹ̀kùn kó máa tọrọ jẹ, kó máa tọrọ mu, bí ó wọṣọ àfi kó tọrọ, bí ó jẹun àfi kó tọrọ, bí ó fọmọ sílé ìwé àfi kó tọrọ, bí ó ṣe gbogbo nǹkan yóò máa tọrọ ní.
باب مسألة. إلا فتح الله عليه باب فقر.
Illa fatallahu alayhi baba fakiri, bẹ́ẹ̀ bá ti lè tọrọ nǹkan jù, òṣì ò ní jìnà sí láyé. Àsọ́lẹ̀ Ànábì wa Muhammad ni o. Kọ́dà ọmọléèwé, ọfọmọ síléèwé, ọ àtúnlọ́dọ̀ bọ̀dá rẹ̀, ẹ dákun, owó ọmọléèwé yìí ni èwo ni wọ́n fẹ́ ṣe láyé fún ara rẹ̀? Wọ́n náà wá sẹ́kúnṣẹ́ rẹ̀. Ẹ̀rọ Ọlọ́run kan fẹ́ sọ́wọ́ ọmọléèwé rẹ̀ ń jò ní ọwá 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 ẹnìkan wá dé pé ó pé lágbájá, ò pé lágbájá. Ó ní à níjọ́ tó ń bímọ, òun ò pé wọ́n tó ń fi ń bímọ, òun lòun ó sàn kan fún ara òun. Ẹ̀yin náà gbìyànjú ẹ, bẹ́ẹ̀ bá ti ń tọrẹ jù, níjọ́ bá ti délé wọn, tó délé wọn, wọ́n ti máa tilẹ̀kùn. Ẹ̀rọ Ọlọ́run ká àwọn ọmọ wọ́n ti mọ̀ pé kọ́dà bí ọmọ ń jẹun lọ́wọ́, yóò sì yóò jẹun ní oúnjẹ. Bọ́mọ kékeré jẹun lọ́wọ́, yóò wá déwájú rẹ̀ pé ah, ìrẹsì lọ́njẹ ni. Ó ní ìrẹsì ni. Ah, ìrẹsì lọ́njẹ, jẹ́ ìwòwò, jẹ́ tẹ́sì ẹ̀wò, yóò sì tẹ́sì ẹ̀wò. Ìyá ọmọ náà wá ń sọ fún mi pé ó dé báyìí, ó fẹ́ gbé, ó fẹ́ jẹ, ó gbé ìrẹsì lọ́wọ́ ọmọ kékeré. Bàbá tí yí bàbá 60 plus ni o. Ó wá gbà ìrẹsì lọ́wọ́ ọmọ, fẹ́ jẹ. Ọmọ níwọ̀n, ẹ má gbà á, ẹ jẹ́ ń bù fún yín. Wàláhì, ọwọ́ ọmọ náà wá bu ráìsì tán, ọwọ́ àdàlẹ̀ lọ́wọ́, wá fi hàn yá rẹ̀ pé ṣé kí n jẹ́? Ọwọ́ jẹ́. Wọ́n wá ń ròyìn ẹ̀, ojú sì ń tì mí.
Tí wọ́n ti mọ̀ pé ìmọ̀ tọ̀rọ̀ wá fi bá dọ́ méke. Àwọn ọmọ kéékèèké wá rí níjọ́ tí wọ́n wá ń wọlé, wọ́n bọ̀ wá tí wọ́n gbọ́hùn rẹ̀ ń ta. Wọ́n gbọ́hùn rẹ̀ ń ta, wọ́n sì ń palẹ̀ mọ́ oúnjẹ. Wọ́n ti mọ̀ pé ọba ti dé, ẹ̀ kílẹ̀ nílé yín, kílẹ̀ ò ní tẹ́ tó fi jẹ májèlé. Ọjẹ́ àwọn mẹ́rin bá ti jẹ́ pé ọba ti dé àyín, àfikọ́ ọjẹ́, òdé àyín, àfikọ́ ọjẹ́, wọ́n padà gbé nǹkan míì tó jẹ fún ọ. Ọ padà jogun, ọjẹ́ ìpè ìwé torí wọ́n ti mọ̀ pé ẹ̀fí ilẹ̀, ìmọ̀ wálé wá wá jẹun. Wọ́n bá ti délé wá yọ jẹun. Àwọn náà délé kó kún ó fóúnjẹ lọ́gbọ́n mọ́ ní à kódà kò síbẹ̀ tí léwí kò ní jẹun. Ẹ dákun, ma Ànábì ní ma fata baba mashala. Ẹni ọba sílẹ̀kùn máa tọrọ fún ara rẹ̀.
إلا فتح الله
Illa fata alayhi fakir. Àwọn tí wọ́n gba sàárà, ẹrú Ọlọ́run kan rẹ̀ ma ọmọ ẹ̀gbọ́n rẹ̀. Ní wọ́n ń gbé káàkiri, ọya fọ́tò rẹ̀ ń gbé káàkiri. Ọmọ náà gbádùn tán, bọ́ náà ti ẹ̀kú ni. Kò wá fi sàárà lẹ̀, àìsàn ló padà parí ayé rẹ̀ sí. Yóò wá lẹ́yìn ìlú, ni wọ́n ń tọrọ. Ó ní iṣẹ́ tí ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Yóò wá lẹ́yìn ìlú, ọ̀rẹ́ mọ̀ yìí ni wọ́n fi fọ́tò kí, tí ò ṣe, tí ò ṣe sì sọ pé ó ṣe. Ẹ dákun, Islam ò pààyè gbà wá pé ká máa tọrọ jẹ́ kí. Ẹjẹ́ ẹni ọba lápá lẹ́sẹ̀ kó ṣiṣẹ́, má di fine bara. Kọ́dà Ànábì ní wàkálìmọ̀tù nàwíyà. Àwọn oníkìní, àwọn ọ̀rẹ́, àwọn àrásà, kíní, nítorí wọ́n lè fún ọ náà ló fi ń ṣe bẹ́ẹ̀. Mẹ́jọ ọpọ̀nú ayé rẹ̀ wà ń tọ́ máa jẹ látọwọ́ ara rẹ̀ ní olóore jù, sallallahu alaihi wasallam.
أحدثكم حديثا.
Ànábì ní àwọn àdísù kún àdísàn, ẹ dákun ẹ̀yin ìjọ Ànábì tẹ́ wà ń jòkó. Ànábì ní mo fẹ́ bá yín sọ̀rọ̀ fàfàsù, ẹ dákun ẹ sọ dáadáa.
إنما الدنيا لأربعة نفر.
Ànábì ní nǹkan ayé tá wà yìí, ìran mẹ́rin ni wá o, ìran mẹ́rin láàmú lọlé, ẹ dákun ẹ já gbọ́.
عبد رزقه الله مالا وعلما.
Abdun razaqahu Allahu malan wa ilman. Ẹrú tọ́lọ́run bá ràn ṣe fún lówó sì fún ní mímọ̀. Ẹ̀rí, yá wa rówó lò, àláfíà ara, ìfàyàbalẹ̀, Ọlọ́run mọ́sàbá sàlékún ẹ̀ fún yín.
آمين.
Ẹ dákun ẹ ṣe àmín.
آمين.
Àánú Ọlọ́run, àláfíà tẹ́ ń lò fún tọ́lọ́run, Ọlọ́run má gbà kúrò lọ́wọ́ yín.
آمين.
Àtẹ̀yin àti gbogbo ẹ̀yin ìyá wa lápapọ̀, Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa. Àti gbogbo àwọn bàbá wa ń jòkó náà, Ọlọ́run bá sàlékún rẹ̀ dáadáa fún yín. Wala la hawla wala quwwata. Innama dunya bi arba'ati.
بأربعة نفر.
Ìran mẹ́rin ni wá nínú àwa tá ń bẹ nínú ayé, ẹ dákun ẹ já mú lọlé.
عبد رزقه الله مالا وعلما.
Ẹrú tọ́lọ́run fún lówó sì fún ní mímọ̀.
وهو يتقي ربه.
Wa huwa yattaqi rabbahu fihi, ìsì ń páyọ̀ Ọlọ́run lérí owó tó níhùn.
ويصل فيه رحمه.
Wa yasilu fihi rahimahu, ìwọ̀n fi ń so mẹ́bí ẹ̀, ṣẹ̀fẹ́ tá a sọnù. Gbogbo tọ́lọ́run bá ṣe fún ọ, jẹ́ bí rí ọmọ iye ẹ̀. Jára rí ọmọ iye ẹ̀. So mẹ́bí rẹ̀, má ta kété sí wọn, ẹlòmíì ti wà ń lu etí ọ̀ tí wọn ọmọ bí ẹ̀. Ọkùnrin kan wá sọ́dọ̀ wa, inú àwọn tó wà ní ọ̀dà pé olóhùn àṣẹ TP ni. Wọ́n wá lọ́mọ ìlú wo ni wọ́n lọ́sùn. Wọ́n ní ìlú ọ̀dàkọ̀ ìlú wọn. Wọ́n ní ìjọ débẹ̀ rí ọmọ bíi 21, wọ́n wá lóhùn òde lu àwọn rí. Kí ló dé tẹ̀jọ́ ọmọ wọn yẹn ọmọ bí ẹ ti wà? Ẹ jẹ́ wọn mọ bí ẹ ti wà. Ẹlòmíì ti sọnù sílùú tó ẹ pé kò mọ ẹbí rẹ̀ mọ́, kò mọ ara rẹ̀ mọ́. Wọ́n ń bẹ ní ilẹ̀ Haúsá, wọ́n ń bẹ bẹ́ẹ̀ nílùú káàkiri. Ẹ sọ bí ẹ ti wá, ẹ jẹ́ wọ́n mọ̀. Bí wọ́n bá ti ń pààyàn, ẹnìkan ò pààyàn mọ́. Ẹ̀yin náà ṣe dáadáa sílé, bọ́ọ̀rẹ́ bá tàpọ̀ sínú ilé yín, kò ní ẹnìkan ò ní pa yín. Ẹ dákun, ẹ padà sílé, ẹjá bí wọ́n ti wá ẹgbẹ́ wáyẹ̀ sílùú bí Hiroshima o. Ẹsẹ́ bí mẹ́bí yín, ẹ so mọ́ wọn, àfà yìí.
ويعلم لله فيه حقا.
Wáyà lámùlélá fi yàkọ̀, ìwọ Ọlọ́run ẹ yọ́nú owó yín. Kódà níbi ìmọ̀ yín ẹ yọ, níbi iyì tọ́lọ́run fún yín ẹ yọ ọmọ ìwọ Ọlọ́run. Ẹ fi tẹ́bí sí, ẹ fi tára ṣe. Àwọn ẹrú Ọlọ́run kan, Hindu kìíní kan nínú àwọn tí wọ́n kó jọ ń jò ní. Wọ́n ládùúgbò bí tí ń kówó pamọ́ sí, wọ́n wá lọ lè bá pé, "Bàbá kìíní, ọ̀gá, ẹ bá wa ṣe títì yìí." Olóhun olówó, wọ́n láwọn pọ̀ ládùúgbò. Níjọ́ wọ́n mú gbogbo wọn ṣèpè fọpọ́ lọ́hùn níjọ́ bọ́m̀bẹ̀. Ẹrú Ọlọ́run kan lọ́nà oko báyìí, má dákọ̀ lúnà, lọ́nà òkè yìí, níwájú òkè yìí báyìí. Okòwò jẹ láyé tó ti pẹ́. Wọ́n wá mú wá ní owó tó kó bolókó sí, ó ní ẹ̀ká lọ̀lú wa. Látòkè òyì báyìí, ó wá ṣe títì nínú àwẹ̀ mi àtàwọn àfáà iná lájọ lọ wà sí mẹ́. Títì ti bàjẹ́ dáadáa nísìn o. Ìwà mọ́tò àwọn ọmọ ń sọ pé, tí táyà bá ti bẹ́yìn àyín, Ọlọ́run já pàdé rẹ̀ ní títì. Ó wá ṣe títì, wọ́n wá mú wọn wá ní àkílò, ó ní ẹ̀rọ kalọ̀, ó wá fi wọ́n wọ́n pé tí mo ṣe délùú wa rè.
Wọ́n padà júlẹ̀ náà nítorí táwọn ò ṣe lòun rántí tóun lọ lè ṣe. Ẹ náwó sọ́dọ̀ Ọlọ́run náà, Ọlọ́run ló lè ṣírò wa. Tẹ́wàá náà bẹ́ẹ̀ tọ́ sí jẹ́ pé láàánú Ọlọ́run ẹ̀ sì bá pàdé ń bẹ̀. Ẹ rò pé ó ti ẹnìkan lówó tó lè ní owó tòun lówó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni, kò sẹ́ni ọ̀nà láyé. Kò sówó aláàlí lọ́wọ́ ẹnìkan tí ń bẹ nú ayé yìí. Gbogbo àwọn tí ń ṣèjọba lọ́wọ́ wa tí wọ́n ń dálé iṣẹ́ kẹ̀kẹ́ lẹ̀, ṣé bí owó omi tẹ́yìn ó mu tẹ́fì lálàáfíà, owó náà tẹ́yìn ó fi tẹ́tẹ̀ sílé yín, owó títì tí wọ́n ń ṣe làwọn ń kó. Lọ́nà fi ní khusmi amwalihim sadaqatan tutahhiruhum biha wa tuzakkihim wa salli alayhim inna salataka sakanun lahum. Ọlọ́run ti mọ̀ pé kò sówó mímọ́ lọ́wọ́ wa náà ló fi ní kí wọ́n gbowó lọ́wọ́ yín kó lè má. Owó wo ni ọ́dà ẹjá wo àwọn tẹ́dálé iṣẹ́ lọ́dọ̀ wa lúkàn ní kíní kẹtí náà kí má dákọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n gba òṣìṣẹ́ láago 7 àárọ̀ ní ó wọlé sí kó láago 7 alẹ́. Ẹ̀ san 50,000 fún wọn. Sówó owó tí wọ́n ní ẹ̀ ń san fún wọn. Sówó tí wọ́n ní wọ́n ń san fún wọn. 50,000 níṣẹ́ òjò tẹ̀yìn ó ṣe ẹlọ́lú èbó, ó sì ṣe wákàtí 2, ó ṣe tó gbà, ó ṣe tó ṣe. Kọ́ra ó tó lọ́ọ̀rí jìnà. Ẹyọ̀ bá náà mọ̀. Àkárí káàrẹ̀ àbá yìí. Àbá Buhari.
لكم في رسول الله أسوة حسنة.
Ẹ̀rí ẹwọ̀, bàbá Buhari wọ́n ní 50,000 ọ̀rá original suya. Ó yìí máa gbọ́ tó lórí original. Wà ní ìyá. Ẹwọ ẹ dákun, ẹjá sọ mọ́ ẹbí.
وذكر الله كثيرا.
Ọjọ́ ti lọ, ẹ dákun, Yorùbá náà Muhammad lẹ́ẹ̀kan náà. Ẹ wá wo owó olówó ní ń bẹ lọ́wọ́ wa, àwọn ọmọ tí wọ́n ń bẹ lu èbó, àwọn tẹ́sì fi ń ṣiṣẹ́ tẹ́ fi tọ́jú àwọn ọmọ wọn rè.
ويعلم لله فيه حقا.
Wọ́n yàrá mú lílá ìfi yakọ̀, ìwọ Ọlọ́run ẹ yọ́nú owó yẹ èyí tẹ́ ní.
هذا بأفضل المناسك.
Wàá sẹ afdọ́lì manasili, àwọn tọ́lọ́lá jù lọ́dọ̀ Ọlọ́run. Ọyà fà yìí. Wà abdun, ẹrú kan.
الله علما.
Wà abda razaqahullahu ilma. Ẹrú tọ́lọ́run fún lówó.
ولم يرزقه مالا.
Ọlọ́run ò wá fún ní mímà.
وهو صادق.
Ọlọ́run fún ní mímà, Ọlọ́run ò fún lówó. Ẹ̀hẹ́n. Wa huwa sadiqun níyà, ó wá láníyàn dáadáa.
يقول.
Ní wọ́n ń sọ lẹ́nu rẹ̀ pé láwọ́.
أن لي مالا.
Àti mọ́ mà lówó láyé o, láàmílì.
عملت بعمل فلان.
Ìbá ṣe bí fúlá alágbádá tó lówó tí ń yọwọ́ Ọlọ́run yìí, bẹ́ẹ̀ náà lèmi náà bá ti ṣe.
وهو بنيته.
Wa huwa bí niyyati, pẹ̀lú àníyàn dáadáa tó fi wíhun.
فأجره
Fàájírùn máa sàwà. Ìmọ̀ ní ń bẹ lọ́wọ́ tiwa náà, ẹjá náà dáadáa. Ìmọ̀ tí ń bẹ lọ́wọ́ wa, ẹ fi ṣẹ́ Ọlọ́run, kẹ́ kírun, kẹ́ gbàwẹ̀ kún orí dáadáa lára yín, káyọ́ máa rí dáadáa kún ọkọ̀ sí lára yín o. Ẹ̀ ń ka tíra kan jẹ́ òní, ó ní àádálì kíámà, a máa wá fa aṣọ àwọn míì pé, èwo ló dé tí wọ́n fà yín lọ́nú náà? Kí ló dé tẹ̀ lọ́nú náà? Nítorí nínú ìmọ̀ yín làwa ti mú, làwa fi rí àlìjẹ́nà wọ̀nyí. Àfáà ní ṣe wáàsí fún yẹn pé ṣe dáadáa, àfáà ní ò ṣe dáadáa. Àfáà ní wọ́n ń kẹ́rí èèyàn mọ́ lọ́wọ́ yìí. Àfáà ní mi ní ń pààyàn yìí. Ẹ̀yin lẹ́ ń ṣe wáàsí tí wáàsí ó sì dùn lẹ́nu yìí. Kí ló dé táwa ẹgbẹ́ àwọn wà àlìjẹ́nà yìí ń wọná lọ? Tọ́wọ́ yóò gbé àgámà ọlọ́mọ ṣe wá, bẹ́ẹ̀ látàwọn bàbá ọlọ́mọ mẹ́jọ ọkàn wá Ọlọ́run. Iṣẹ́ eré tẹ́ yóò ṣe tí ó ṣe déédéé mọ́ ẹ̀rí kọ́lọ̀ mọ́sà fi fún wa. Yóò máa wá sọ bẹ́ẹ̀ Ọlọ́run ní pẹ̀lú ẹni tó lówó tóun náà wò pé, bí bá tó lówó kún yìí pẹ̀lú àníyàn rẹ̀ òun àti ẹ̀ ajruhuma sawa'u. Bákan náà wọ́n jọ gbẹ̀san wọn.
وعبد رزقه الله مالا.
Ẹrú kan tọ́lọ́run fún lówó.
ولم يرزقه علما.
Ọlọ́run wá fún ní mímọ̀.
يخبط في ماله غير علم.
Òun kàn náwó nàkú bí tí ń kò lóòtẹ́ẹ̀lì kan ní ń darí síbì kan, bí tí ń kò ní klọ́ọ̀bù kan ní ń darí. Ẹgbọ́n ọmọ ẹlòmíì àpè wọ́n báyìí. Raza, resco ń bọ́ lọ́wọ́ àti wà ní bá. Ẹ máa mutí sí mi lọ́rùn so. Sóhun lọ́rùn so, wọ́n sí ọmọ yìí. Ẹ máa mutí sí mi lọ́rùn so. Wọ́n sì mutí lọ gbáà. Àwọn adébẹ̀ àwa náwó bà ná. Wọ́n sì gbé tọ́lọ́run wá kò ní ṣe. Oníran ti tọ́lọ́run mẹ́. Wọ́n yà bí tó fèhì fi má lè.
لا يتقي فيه ربه.
Kò páyà Ọlọ́run lérí tí ń ṣe lórí owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀.
ولا يصل فيه رحمه.
Kò súnmọ́ bí ẹ̀. Ọba ti fi kẹrẹ kékeré sí ránṣẹ́ sáwọn ẹbí, ọmọ àánú wọn lọ́rọ̀.
ولا يعلم لله فيه حقا.
Ẹ wo, yóò wá pé, ìyá, mami Sọlá, sẹ́rí láti jẹta tí mo ti fáwọn ẹbí wa lówó, sẹ́rí pé wọn ò pè mí, wọn ò mọ iyì mi rárá. Kí ló fún wọn, ṣé wọ́n ló fún wọn jẹ lánàá ni? Tó fún wọn, ṣé wọ́n ló fún wọn jẹ láyé ni? Àwọn irú Ọlọ́run bẹ bá tún gbọ́n bá tún náwó nǹkan sí ìyàn, bọ́ ọba dé tó tìrí, tó dúpẹ́ fún wọn, ó sì láwọn ọ̀gbà ọpẹ́. Ó lọ Ọlọ́run ni kó sàwọn ẹlẹ́sìn tá ń bẹ lọ tó táwọn fún ọ.
وهو بأخبث المنازل.
Nǹkan náwó òun náà nàkú kan náà ní ṣe fàájì lọ.
وهو بأخبث المنازل.
Ẹ̀rí ìwọ̀n ń ṣe rádaràdà máa kẹ́ ń sọ òsì dáhùn.
وعبد لم يرزقه الله مالا ولا علما.
Ẹlẹ́ẹ̀kẹrin, ẹni tọ́lọ́run bá kò fún lówó, kò fún ní mímọ̀.
وهو يقول: لو أن لي مالا لعملت فيه بعمل فلان.
Kò ní owó, kò ní mímọ̀. Yóò máa sọ pé bọ́lọ̀ bá lọ lè fún un lówó nìkan tọrọ mímọ̀, owó ní ó wá béèrè.
وهو بنيته.
Nínú ọkàn rẹ̀ yóò máa wí bẹ̀ pé
ووزرهما سواء.
Bí tọ̀hún tí ń náwó tí ń lọ klọ́ọ̀bù ní ó wá wà lẹ́mìí rẹ̀, yóò máa wá lò bẹ́ẹ̀, yóò sì wá fi bá pàdé Ọlọ́run. Adákun abẹ̀ wá nítorí Ọlọ́run, a fi Ànábì wa Muhammad bẹ̀ wá.
صلى الله عليه وسلم.
Gẹ́gẹ́ bí àsìkò tí wọ́n fi fún wa, gẹ́gẹ́ bí wọ́n ti wí ẹ̀rí àwọn sàábì Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ Yorùbá Ànábì dáadáa.
صلى الله عليه وسلم.
Ẹ dákun, ẹ Yorùbá ẹ̀ dáadáa.
صلى الله عليه وسلم.
Ọlọ́run sún yí fi Kùránì yìí ké wa. Bàbá báyìí yẹn rántí pé àyà tí mo fẹ́ kà yìí, bàbá Buhari wọ́n kà fún bàbá oníwàsí àgbáyé ọlọ́jà kí á mọ̀ ọ̀dà fún àpá. Ẹ dákun, ẹ bá ṣe àmì. Aina yashrabu ibadu, aina yashrabu àbá ìkéwù.
أين يشرب به عباد الله يفجرونها تفجيرا.
Ibi wọn fẹ́ yufuna bin nasri wa yafuna.
يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا.
Kọ́ra mọ́ wá tíra fún nígbà tí ń bọ̀.
ويطعمون الطعام
Ala hubbihi hubbihi
مسكينا ويتيما وأسيرا.
Ẹ̀rí básílù lè ìthar, òun ló ṣẹlẹ̀ ń bẹ̀rùn ọ̀rẹ́.
إنما
Tí mò kún
لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا.
ìlànà Ọgbọ́ lẹ́nu àfá iná mo fi gbé tábà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn àfá wa tí wọ́n wà ń jókòó. Àwọn kan ní Sayyidina Ali lọ́rẹ̀ Hasan àti Hussein. Rírẹ̀ tó wá rẹ̀ wọ́n rírẹ̀ yìí pọ̀. Wọ́n wá àárẹ̀ wá pọ̀, ọwá àtọmọ ọ̀dọ̀ tó wà lọ́dọ̀ wọn àti Sayyidina Ali àti Fatima. Àwọn ni wọ́n wá jẹ́jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run yufuna bin nasri.
يوفون بالنذر.
Wa yakhafuna yawm.
ويخافون يوما كان شره مستطيرا.
Ọ̀rẹ́ àwọn méjèèjì wọ́n wá ń bẹ lọ́hùn pé kọ́lọ́hùn fún wọn wòsàn, wọ́n ṣe gbogbo tí wọ́n ṣe, ara ní ò le. Ọ̀kan ní ọmọ tí wọ́n ń gbọ́dọ̀ wọn òun lọ́wọ́ mújẹ lọ́wájú Ọlọ́run pé àwọn ọgbà àwẹ̀ ọjọ́ mẹ́ta. Bóun bá gba àwẹ̀ ọjọ́ mẹ́ta fún àwọn ọmọ yìí kọ́lọ́hùn bá fún wọn lálàáfíà. Wọ́n ní sẹ́yìn náà yìí náà wí, wọ́n ní Fatima náà wí. Wọ́n wá gba àwẹ̀ náà níjọ́ àkọ́kọ́. Wọ́n ń gbà lọ́wọ́ ìwọ̀nba tí wọ́n ní bá ti mọ̀ pé lé wọn kìí ṣe pé wọ́n lówó kan náà. Bẹ́ẹ̀ bá rí, bí wọ́n bá ti rí pẹ́rẹ́ jí gàrí kan tí wọ́n sì rí ọbẹ̀ ẹyọ̀ tí wọ́n sì fi ẹja sí alùpùpù ọjà lápèjúwe. Wọ́n wá wí bẹ́ẹ̀, wọ́n ṣe tẹ́ tí wọ́n máa sínú lẹ́rú Ọlọ́run kan dé. Bóhun tí ń dé lọ́bá dé, ẹ̀dákun lé wọn, àwọn ọmọ àwọn ọ̀jẹun, àwọn báyìí ọ̀jẹun. Wọ́n wá gbóúnjẹ náà, wọ́n gbé fún wọn. Sẹ́rí, ó tún dijọ́ kejì náà, ó tún dijọ́ kejì, sẹ́ pé àwọn ẹjọ́ mẹ́ta mọ́ ni wọ́n gbà. Wọ́n tún dijọ́ kejì gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, wọ́n tún sínú lọ́wọ́ lẹ́rú Ọlọ́run náà tó dé, Ọlọ́run mi náà tó dé, ó sì dé, wọ́n tún adákun àwọn ọmọ àwọn náà jẹ, wọn jẹ, wọ́n sì tún gbé oúnjẹ tí wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ gbé fún wọn.
يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا.
ويطعمون الطعام على ما طعام على حبه
ويطعمون مسكينا
ويتيما
وأسيرا.
Ọjọ́ kẹta náà pé wọ́n gbóúnjẹ fún wọn. Àyà wá sọ fún wọn pé yufuna bin nasri, pẹ̀lú tí wọ́n ṣe ládéhùn lọ́dọ̀ Ọlọ́run, wọ́n sì pé.
يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا.
Wa yakhafuna yawman sharruhu mustatira. Wọ́n bẹ̀rù ọjọ́ tó yẹ pé aburú ọjọ́ náà bí máa ran ìyá máa ran ọmọ ni.
ويطعمون
Àbá yìí, aburú ọjọ́ ọ̀gbẹ̀rì ẹ̀kíámà, Bí ìyá bá rí ọmọ ẹ̀ tí ń bá ń ṣe tí ọ̀dà, bọ́mọ ó ti jìyà náà nìyá ó jẹ́ ìyá rẹ̀.
Allahu akbar.
Bí bàbá bá rí ìyàwó àtọmọ tí wọ́n ń ṣe tí ọ̀dánú ilé tí ò lè sọ̀rọ̀ tó ké káyọ́ ọmọ pò ń ké bó ti bọ́mọ ó ti jẹ́ ìwọ náà jẹ́ ìyàwó rẹ̀ ó jẹ́ ń bẹ̀.
Allahu akbar.
Lọ́lọ́lọ́ sáárù mùsẹ̀tì ìrà tí máa ń ran kálukú ni o. Ọjọ́ tá a máa sá fúnra wa tí wọ́n padà pè wá pé ẹwà ẹwà lọ́lẹ̀ pé wọ́n á ń gbọ́ tó fi jẹ́rìí ọ̀rọ̀ ń wá wá kẹjọ jòkó. Ọlọ́run ní àyí tí ìmọ̀nà tààmà wọ́n á fáwọn èèyàn lóúnjẹ.
ويطعمون الطعام على
Gbogbo mísìkínà ọ̀yẹ́ tí
ويتيما وأسيرا.
wọ́n tí ìmọ̀nà tààmà wọ́n wá fáwọn èèyàn lóúnjẹ aláúbìhì.
مسكينا.
Tafsiri tún pé aláúbìhì nítorí ìtọ́lọ̀ ìfẹ́ Ọlọ́run tí wọ́n ní. Àfáàmì náà aláúbìhì ìfẹ́ oúnjẹ ohun tí wọ́n ní òun gan náà ni wọ́n kà fílẹ̀ fọ́lọ́run ni. Ẹni wọ́n gbà rẹ̀ bọ̀ látàárọ̀ tó fẹ́ sínú ṣé kò ní ìfẹ́ oúnjẹ ṣe bí ẹnu rẹ̀ ó ti máa pálámí bá ti rí pẹ́lẹ̀ sùn.
الله.
Bẹ́ẹ̀ bá ti rí sáré táyà àyílà àbí tí wọ́n tílẹ̀ tí ó sánmà yìí tó ti tọ́run ti bọ́yà ní tó gírìn láti máa wágbó pé ọkọ̀ gbọ̀nsẹ́jù lérí oúnjẹ òun bí ẹ ti wá fẹ́lẹ̀ wọ́n sì fílẹ̀ fọ́lọ̀.
Allahu akbar.
Wọ́n wá yọ̀ǹda rẹ̀ bí ẹ ti yọ̀ǹda rẹ̀ Ọlọ́run ní mo kẹ́ yín mo gẹ̀ yín ayà sì sọ̀kan.
مسكينا ويتيما وأسيرا.
Láàfin sọ pé kò síṣẹ́ kẹta lè ṣe tá lè bá wọn sábì Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àfáà kan ò tóbi láyé tó lè lépa bá iṣẹ́ tí wọ́n ṣe láyé.
Allahu akbar.
Àwọn tí wọ́n fẹ̀mí lẹ̀ tẹ́lòmí ọ̀ lápá tẹ́ kú láyé.
Allah.
Ẹlòmí ọ̀ lẹ́sẹ̀ tẹ́ kú láyé.
Allah.
Ẹni ó sọ ọmọ tọ́sà sábẹ́ kan obìnrin ní èèyàn méje ló kú fún nínú ogun.
Allah.
Èèyàn méje ló kú fún lẹ́ẹ̀kan náà nínú ogun kẹyẹ pé wọ́n kàn wọ́n jà ogun tó tẹ̀lé àná Muhammad lọ nífà.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́lẹ̀ ń bá dárí àlìkíámà sáwà tá àjòkó tẹ́ pé àfáà bá jòkó ọmọ nísìn bá ti pawó táwọ̀ ó kó lọ ni. Àwọn àmì ọ̀fọ̀ kan wá ní ẹ̀dàkùn ẹjọ́ ọmọ yìí ó ké Kùránì ọmọ bàbá ọmọ ọmọ bàbá ẹni tí tó kú wá ní ẹjẹ́ pò náà ké àwọn àfáà wá ní yóò kówó àwọn lọ mo léwo lówó yín gbélé.
ويطعمون الطعام
Àṣẹ́bí tẹ́ ẹ wá kèé ṣe pé ẹ wá ṣàdúrà fókù ẹ wá gbowó ni.
على حبه مسكينا
Wàyẹ̀ tí máa
وأسيرا.
iná máa nù tí mo kó lè wájú ìláyìí.
إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء
Lánàá rí wàlá. Àwọn sábẹ́ wo wọ́n rí jòkó ọmọ akẹ́ jòkó ń gbà wọ́n ṣe tí wọ́n tẹ̀lé àná Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ yòbó àná Muhammad dáadáa ni.
عليه وسلم.
Ẹ yòbó ànábì dáadáa ni.
الله عليه وسلم.
Àwọn sábẹ́ wo lórí jòkó òkó ma wọ́n sáwá lè fi wọ́n wé wa. A lè fi wọ́n rẹ wé wa. Ẹ ò ti bẹ́ẹ̀ náà ti palẹ̀ mọ́. A lè fi wọ́n Ọlọ́run gbogbo àwọn sábẹ́ ànábì Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين.
Ẹ̀dàkùn ẹjá ní Bismillahi Rahmani Rahim.
بسم الله الرحمن الرحيم.
Èjì ìfẹ́ káfà wa Buhari ó dìde. Àdúrà náà la fẹ́ ṣe àwọn Buhari ẹ máa bẹ dáadáa. Ẹ̀dàkùn ẹjá ṣe àmín. Ẹ̀dàkùn ẹjá ní ẹjá tẹ́wọ́ gbogbo ní ẹjá tẹ́wọ́ àdúrà lálá la fẹ́ ṣe. Ẹjá ní Bismillahi Rahmani Rahim.
بسم الله الرحمن الرحيم.
Allahumma iftah lana abwab al-khairi.
اللهم افتح لنا أبواب الخير.
Allahumma iftah lana abwab ar-rizqi.
اللهم افتح لنا أبواب الرزق.
Allahumma iftah lana abwab al-baraka.
اللهم افتح لنا أبواب البركة.
Allahumma iftah lana abwab as-sa'ada.
اللهم افتح لنا أبواب السعادة.
Allahumma iftah lana
اللهم افتح لنا
abwab al-farji.
أبواب الفرج.
Allahumma iftah lana abwab rahmatika.
اللهم افتح لنا أبواب رحمتك.
Allahumma iftah lana abwab al-jannati.
اللهم افتح لنا أبواب الجنة.
Allahumma amin.
اللهم آمين.
Ya rabbal alamin.
يا رب العالمين.
Ẹ̀dàkùn okùn méjì bọ́ọ̀ bá tẹ́wọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wo gbogbo tá a kàyé ìwọ lọ fẹ́ yọnú ayé rẹ tó lè máyé tó lè ní káyé èèyàn ọmọ dá. Èyí ò lè fẹ́ yọ ń bẹ̀. Ẹni Allahumma iftah lana abwaba al-khairi.
اللهم افتح لنا أبواب الخير.
Allahumma iftah lana Abwaba rizqi.
اللهم افتح لنا أبواب الرزق.
Allahumma iftah lana abwaba albaraka.
اللهم افتح لنا أبواب البركة.
Allahumma iftah lana
اللهم افتح لنا
abwaba as-sa'ada.
أبواب السعادة.
Allahumma iftah lana abwaba al-farji.
اللهم افتح لنا أبواب الفرج.
Allahumma iftah lana abwaba rahmatika.
اللهم افتح لنا أبواب رحمتك.
Allahumma iftah lana abwaba al-jannati.
اللهم افتح لنا أبواب الجنة.
Allahumma amin.
اللهم آمين.
Ya rabbal alamin.
يا رب العالمين.
Ọlọ́wọ́ bá gbọ́ láyè tó ń rojọ́ tàbí sálákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹ̀dàkọ̀ ẹlẹ́ẹ̀kẹta yìí, bá bá ti wá dìde àmì tá bá ti ṣe tán, ẹ̀dàkùn gbogbo wa ni ká mówó sàárà wa. Gbogbo ń tàkà yìí, iftah lana abwaabal khair, gbogbo tí ń jẹ́ orí ayé, orí àlìkíámà téèyàn máa rí téèyàn.